Amúmirí ìran kan sí Pastor Taiwo Abel Òjó. Mo tají ní déédéé aago 1 òru. This is 1:26 Nigerian time. Ó dùn mí pójú fóònù blunt ò bá rí. I am dropping this video at exactly 1:26 a.m. Nigerian time. Bí mo ṣe mo tají, ẹ̀rù bà mí, ara mi gbọ̀n. Ṣùgbọ́n kí n tó sọ ìran yẹn, sórí gbogbo ìwọ tó bá sọ wípé mò ń fi fídíò yìí wá followers, I already have followers bí ò tiẹ̀ pọ̀. You should know mi wá followers. Àmọ́ gbogbo ìwọ tó bá wá sọ, tó comment mọ̀nàmọ̀nà sábẹ́ fídíò yìí, mo lo àṣẹ ìpè mi tí ò lábàwọ́n pẹ̀lú àṣẹ ìpè àwọn wòlíì tí ò lábàwọ́n, mo papọ̀, mo fi gégùn fún ẹ, ó rìn wọgbó ni o. Àlàáfíà lápá bẹ́yẹn. Ìran tí mo rí rèé. Mo rí wípé ìjì ń jà lórílẹ̀ orílẹ̀-èdè. A ò mú mi rí bóyá Nàìjíríà. There is a massive killing lójú ìran yẹn. Wọ́n ṣe ń pa ọmọdé náà ń pa àgbà, bí kékeré ṣe ń kú, tó fi jẹ́ wípé agbègbè ibi tèmi gan wà gan ti scanty. Òkú kan lọ nílẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi, bí ìgbà tó ń bá sọ wípé kì í ṣe ogun pàṣẹ, but ìjì yẹn, ìjì yẹn pọ̀. Mo wá rí bàbá yìí. Rírí tí mo rí wọn lójú ìran yẹn, irun orí wọn yẹn dàda ló jẹ́. Mo wá rí bàbá yìí lójú ìran. Bàbá yìí wọ́n ń gbàdúrà, wọ́n wá intercede fún everybody tó wà lórílẹ̀‐èdè yẹn. Mi ò rí nínú àlá yẹn bóyá Nàìjíríà, ṣùgbọ́n mo wà lójú ìran yẹn. Agbègbè bí tá a wà pẹ̀lú bàbá yẹn ti scanty, a lot of people were dead sílẹ̀ lẹ̀. Bàbá yìí wọ́n ń gbàdúrà pẹ̀lú ìkanra, wọ́n ń gbàdúrà pẹ̀lú oògùn nǹkan lára wọn. Mo wá, èmi gan wò wọ́n tẹ̀rùtẹ̀rù ni pé, ah, bàbá Táíwò Òjó lélẹ̀. Bàbá yìí wọ́n ń gbàdúrà lójú ìran yẹn. Mo rí àbúrò wọn kan. Nígbà tí bàbá yìí gbàdúrà tí wọ́n rí pé ó dàbí pé ìjì yẹn ò fẹ́ dákẹ́, bàbá yìí wá lo májẹ̀mú tó wà nínú omi òkun, omi tá omi òkun yẹn. Bàbá yìí wá wọnú omi òkun yẹn lọ. Bọ̀ǹgbà tí wọ́n wọnú omi òkun yẹn lọ, àbúrò wọn yẹn lójú àlá yẹn, mo rí i pé àbúrò wọn yẹn tẹ̀lé wọn. Àbúrò wọn tí mi ò dá mọ̀, mi ò mọ̀, I did not know this man gan, mi mọ̀ bàbá yìí, mo kàn máa rí wọn lórí afẹ́fẹ́ ni. Ṣùgbọ́n àbúrò wọn yẹn tẹ̀lé wọn wọnú omi òkun yẹn. Àbúrò wọn yẹn ó gbé ìyàwó rẹ̀, gbé ọmọ dání lójú ìran yẹn. So àbúrò wọn yẹn, wọ́n wá ń sọ bó ṣe wọnú omi yẹn pé ibi ni kò tẹ o, ibi ni kò gbà o, ibi ni kò gbà o, ibi ni kò gbà o. Bọ̀ mi wá mọ ohun tó ṣẹlẹ̀ sábúrò wọn yẹn nínú omi òkun yẹn. Wọ́n ṣàwọn pariwo àbúrò wọn yẹn kíkankíkan, but he was shouting his brother. At the same time, wọ́n lọ sínú omi òkun yẹn láti lọ mú àṣẹ yẹn jáde. Bí mo ṣe sọ àláì fún ara mi sì ń gbọ̀n. Ìgbà tí bàbá yìí máa jáde wá láti inú òkun, wọ́n ti change. Kò sẹ́ni tó lè wojú wọn mọ́. Gbogbo ara wọn ti dínà, irun dàda orí wọn yẹn wá dúró lẹ́yọ kọ̀ọ̀kan. Èmi gan ò lè wò wọ́n mọ́, mi ì lè tẹ́jú mọ́ wọn mọ́. But I saw that thing in his hand. Àṣẹ yẹn ó dàbí òkúta, òkúta yẹn wá ń dán bí white stone báyìí ni, but I couldn't look at it much nítorí pé gbogbo ara wọn ó ti bí ìgbà tó bá ti di ẹ̀rù. Òkúta yìí, àṣẹ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní àṣẹ yìí nínú ìsàlẹ̀ òkun, òkun tí ń bẹ lẹ́kọ̀ọ́ yìí ni mo sọ yìí. Àṣẹ yìí ni bàbá yìí nà sókè tí ìjì yẹn wá dúró. Ìjì yẹn kàn dákẹ́ wẹ́m lójú àlá yẹn ni. Mo confirm lóru ẹni wípé bàbá Taiwo Òjó Abel is sent, is an anointed man of God. A ò rán mi wípé kí n gbá láì wá sórí afẹ́fẹ́. Ìdí tí mo fi gbé wá sórí afẹ́fẹ́ ni wípé nítorí ẹ̀yin kan tẹ́ ń sọ ọ̀rọ̀ àlùfàǹṣá nípa bàbá yìí, tẹ́ ń wá owó orí social media láti bà ìránṣẹ́ Ọlọ́run yìí jẹ́. I am using this as a warning for you. Ohun tí olórí ayé fi hàn mí rèé. I did not come here to come and do this video torí fund. I can never do it. Bí mo ṣe tají, mo sáré jí ọkọ mi pé, "Daddy, ẹ̀ wo nǹkan tí mo rí." Máa lọ sórí social, daddy níṣẹ́ tí o bá lọ sórí social media, wọn ní ló fẹ́ fi wá follower. Mo ní ẹ jẹ́ kí n lọ. I must tell people this that I just saw. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹṣá nípa bàbá Táíwò Abel Òjó, ẹlẹ́kọ̀sán ẹnu yín sórí. Tí bàbá yìí bá lo áàfù lára àṣẹ wọn, tí wọ́n bá lo kínkín lára àṣẹ tó lórí ayé fún wọn. He was speaking in tongues lójú àlá yẹn. Èdè tí wọ́n ń sọ gan, ṣe mọ̀ kí wọ́n máa ń sábà fa àyà nígbà èdè tí wọ́n sọ gan tún yàtọ̀ lójú ìran yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹṣá nípa ìránṣẹ́ Ọlọ́run, pé mò ń sọ̀rọ̀, ooru mú mi, agùn gan bò mí torí kára mi ń gbọ̀n. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ àlùfàǹṣá nítorí bàbá yìí, àánú yín ṣe mí o. Ẹ mọ́ tẹnu gbó lọ bí ọwọ́. Kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ kàn lè máa sọ̀rọ̀ sí anyhow. A confirm èèyàn tí bàbá yìí jẹ́ fún mi lójú oorun lónìí. Mo sọ fún ẹ, mo sọ nínú fídíò kan gbà mo ṣiṣẹ́ Mohbad àbí tí mo ṣiṣẹ́ ẹ ẹ kí lórúkọ bàbá ẹ ẹ Ọládìméjì, Adédìméjì àti ìyàwó rẹ̀. Mo ní Ọlọ́run máa ń fi ìran hàn àwọn nobody nígbà míì nípa àwọn èèyàn tó bá wà lókè.
Who am I láti pé kọ́lọ́run fi irú ìran báyìí hàn mí? Ìránṣẹ́ Ọlọ́run ni mí lóòótọ́, ṣùgbọ́n mo kéré sí bàbá yẹn. Mo sọ nínú fídíò ẹ̀, mo ní Ọlọ́run máa ń fi ìran, àìmọye àwọn èèyàn tọ́lọ́run fi ìran Davido hàn, ṣùgbọ́n tí ó yẹ pé wọn ò lé débi tó wà láti sọ fún un. Mo ní Ọlọ́run máa lọ fi ìran hàn nobody nípa somebody tó bá wà lókè nígbà míì. Ó ṣẹlẹ̀ lóru yìí, mo rí, ẹ̀rù bà mí, jìnnìjìnnì bò mí. Olórí ayé fúnra rẹ̀ ló pe bàbá yìí tó rán níṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ ojú wọn mọ́lẹ̀ lórí social media, tẹ́ ń bà orúkọ wọn jẹ́ lórí social media, àánú yín ṣe mí. Àròsọkọ yìí, I don't just want to wake my husband up. I testify sí mo fòdìdé tẹrutẹru ní. Please be very careful nípa nǹkan tó bá máa ọ̀tà jáde nípa ìránṣẹ́ Ọlọ́run. Wòlíì kì í ṣẹgbẹ́ yẹkẹyẹ o. Àlàáfíà.
Fídíò arábìnrin tí mo stitch yìí tí mo fẹ́ fi response ló ń jẹ́, ó lóun jẹ́ Prophetess Olúwatósìn Àfọlákẹ́mi. Inú mi dùn pé ọ̀pọ̀ nínú yín ló ti rí fídíò yìí, ṣùgbọ́n yín tó bà mí nínú jẹ́ ni wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń sọ wípé mò ń ṣépè fún àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, tó dẹ̀ jẹ́ pé ìránṣẹ́ Sátánì ni wọ́n. Ẹ lọ sí under post woman kẹ́ ẹ tiẹ̀ kọ́kọ́ lọ bu nǹkan jólẹ̀ fún ná, which means oní double standard hypocrite ní ọ̀pọ̀ nínú yín. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tárábìnrin máa jáde tó máa sọ̀rọ̀, tọ́rọ̀ jáde nígboro ẹni, ọ̀rọ̀ burúkú, ó ní wípé òun fi ìpè òun tí ò lábá wọn pẹ̀lú àwọn pastors míì tí ìpè òun ò lábá wọn, òun kọ́kọ́ fi ṣépè fún ẹni tó bá wá antagonize òun l'under fídíò yẹn, wípé kẹ́ni yẹn rìn wọgbó. Mi ì tí ì rí anybody, mi ì tí ì rẹ́yìn tí ẹ jẹ́ social media watchers and watchdogs kẹ́ ẹ lọ síbẹ̀ wípé olórí ibú èèyàn rádaràda ni woman yìí àti Táíwò Òjó fún rẹ̀ tó wá bu òǹtẹ̀lù. Now, ó ní wọ́n máa rìn wọgbó. Number one ni wípé tí wọ́n bá fi wípé Táíwò Òjó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run gidi, ok, pé Táíwò Òjó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, must everybody accept your opinion? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ àwa kan náà ṣe ń sọ̀rọ̀ sókè tá a dẹ̀ expect pé kí gbogbo èèyàn follow tá à ń sọ, until when some of them have become victims kí wọ́n ṣẹ̀ tó padà wá bá wa wípé ká máa jà fáwọn. Now, olórí burúkú gbogbo yín tẹ̀sánra yín di kànáńjọ́gbọ́n sí Nàìjíríà. Not even your local government, not even your area, your mini area ló jẹ́ wípé wọ́n feel importance àti advantage wípé ẹ jẹ́ wòlíì. Wòlíì òṣìwò lẹ́ ń pera yín ná? Ìwọ Olúwatósìn Àfọlákẹ́mi, tí ìbáyìí pé bóyá olórí burúkú èèyàn táyé ẹ̀ máa bàjẹ́ ni ẹ́, tó lórí burúkú yín bá ti rí túrà tàbí àwọn organic cream tẹ́ fi ń bóra, tẹ́ ẹ̀dẹ̀ lọ fáìlì eyín tẹ́ léjì, tẹ́ ẹ̀dẹ̀ rówó ra bí ọ̀pá aṣọ mélòó kan tó jẹ́ white, tẹ́ ẹ̀ rán fìlà sí, tí alágbẹ̀dẹ dẹ̀ bá yín rọ irin cross tẹ́ ti ń gbérin yẹn sọ́wọ́, all of a sudden Ọlọ́run ti pè yín. Gbogbo yín pátá, láti ìbẹ̀rẹ̀, láti January lọ, ẹ ní ṣe oríire, ẹ mọ̀ kákùnrún ni. So ó wá ń threaten àwọn èèyàn láti lè exact wípé Ọlọ́run kan sọ nǹkan fún ẹ. Olórí burúkú yín, tẹ̀ bá róúnjẹ gidi jẹ̀sùn tí àwọn èèyàn tí ò sanwó ọmọgọ̀mọ́, ó di pé kẹ́ ẹ máa wá rírì kúrì, kẹ́ ẹ máa threaten àwọn èèyàn. So does it mean pé l'under fídíò yẹn, people who are of different opinion, you now threaten them wípé tí wọ́n bá wá sọ nǹkan kan níbẹ̀ wípé wọ́n máa rìn wọgbó? Àwọn ẹbí ẹ àti Táíwò Òjó yẹn, gbogbo yóò jọ máa rìn wọgbó ni, tẹ́ẹ̀ní rántí ibi táṣọ yín wà, tẹ́ẹ̀ní rántí ibi tí ẹbí àtara yín wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Táíwò Òjó fún rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ Táíwò Òjó, tí mo dẹ̀rò wípé lápá kan orí yín pé, lápá kan orí yín ò pé, ẹ lọ kó gbogbo prayer point Táíwò Òjó. Báwo lẹ ṣe ń délé láti irú àwọn prayer ground bẹ́ẹ̀ yẹn tí ọkọ ò ní máa mú ìyàwó gẹ́gẹ́ bí ọ̀tá, tí ìyàwó ò ní máa mú ọkọ gẹ́gẹ́ bí ọ̀tá, tí ẹ̀ ní máa rí àwọn táwọn ọmọ ò ní máa rí àwọn òbí gẹ́gẹ́ bí pé àwọn ló ń ṣe wọ́n lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ yìí? Ìwọ Olúwatósìn Àfọlákẹ́mi, ó bẹ̀ṣùgbẹ̀gbẹ̀ wà lóòbọ̀, òun ṣépè fáwọn tó máa ní contrary opinion sí ọ̀rọ̀ rádaràda tó jáde nígboro ẹnu ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ka Bible, tí ìbá yìí pé bóyá orí yín ti dọ́ta, ayé yín ti bàjẹ́. Now, nínú Bíbélì yẹn, ìránṣẹ́ Ọlọ́run kan sọ pé níwòyí ọ̀la nǹkan báyìí á ṣẹlẹ̀, nǹkan báyìí á ṣẹlẹ̀. Adẹ̀ rí pàtẹ́ wọ́n kọ́ síbẹ̀ kó ṣẹlẹ̀. Prophet àti prophetess mélòó nù yín lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà báyìí ẹ rí sọ? Olórí burúkú yẹn á máa wá dúnkokò mọ́ àwọn wèrè tó wà lábẹ́ yín. Tẹ́ ẹ̀ bá ní relevance mẹ́ lọ wá ṣẹ́ṣe náà. Irú ẹ̀yin wo gan lẹ wà lábẹ́ irú àwọn obìnrin, lábẹ́ irú obìnrin báyìí àti irú Táíwò Òjó fún rẹ̀ tí wọ́n ń sọ wípé ó lọ sábẹ́ omi? Irú ẹ̀yin wo lẹ wà lábẹ́ àwọn aṣèrè? Mi ìdẹ̀rí gbogbo wọn bá wí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń lọ sọ́ndà wọn ni mo rí bá wí. Orí gbogbo yín ò pé náà. You give them unnecessary relevance to the extent that wọ́n ti wá sọra wọn di nǹkan tí wọ́n jẹ́. Tó bá yẹ pé lóòótọ́ ni gbogbo ẹ̀yin olórí burúkú yìí lẹ ní agbára, lọ́lọ́run pè yín àti pé Ọlọ́run yín níjà àti pé ẹ̀yin gan níjà pé ẹ wá lo agbára yín yẹn, ẹ wá lò lọ hospital, ẹ fi agbára yín yẹn dúró síwájú politician wípé báyìí báyìí ni Olúwa Ọlọ́run ọmọ ogun wí.
Gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń pe Ọlọ́run 1930 and everything, ẹ máa máa sọ story àwọn bàbá yẹn, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Àwọn gan ni foundational aspect of our problem lẹ́nìí, tí wọ́n jẹ́ ká gbàgbé pé ó yẹ ká lọ sóko, ká lọ ṣiṣẹ́, tá a wá sọ di pé à ń gbàdúrà. Look at where we are today. Olórí burúkú gbogbo yín, prophet àti prophetesses, ẹ lọ sọ hospital kẹ lọ pray. Orí social media lẹ ti ń ṣe, lẹ ti ń ṣòṣì bí ẹran aṣẹ́wó. Ààrò ń jẹjẹ, àárí nǹkan kan jẹ ní Nàìjíríà, wọ́n ń pa wá nífọ̀nà fọṣù, ẹ rí nǹkan kan sọ sí. Ẹ wá ń dúnkokò mọ́ wa. Àníṣẹ́lẹ̀ kan sí, ẹ ní láyọ̀ mọ́ lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́. Ìwọ jáde, ó sọ̀rọ̀ nígboro ẹnu, ìwọ jáde, ìwọ ń sọ̀rọ̀, ìwọ kẹ ìwọ Olúwa tó sìn, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Nígbà tí kí lorúkọ ẹ̀, kí lorúkọ incident yìí, nígbà tó máa ṣẹlẹ̀, mélòó nù yín lórí, mélòó nù yín ló sọ, ló prophesy wípé ìjọba tá a wà nú ẹ̀yìn ó máa gbè wá, yóò sọ wá sówó sọmọ ìkú àìkú balẹ̀ ọ̀rọ̀ àtàlàfíà? Sórí bẹ́ẹ̀, 2020 cross over 19 sí 2020, olórí burúkú yín mélòó lórí vision? Ṣebí wàhálẹ̀ la ṣì wàdé ní ẹ ní sóríire lẹ́yìn olórí burúkú yìí. So ìwọlé o lè exact pé Ọlọ́run sọ nǹkan báyìí fún ẹ. Wọn mọ̀ yín ní local government chairman, local government yín, wọn mọ̀ yín lérí àyín náà wípé ìránṣẹ́ Ọlọ́run alàyè kan wà níbì kan. Ẹ mọ̀ wá sọ pé Ọlọ́run 90 times, Ọlọ́run kìíní kan. Ẹ lọ kó gbogbo prayer point Táíwò Òjó jọ. Mo challenge yín, ẹ jẹ́ kájọ tú palẹ̀ káṣá àwọn prayer point tó ń jẹ bírú, tó ń dalérú, àwọn prayer point managerial. Nígbà tó yẹ pé ẹ̀yin olòṣì náà tẹ́ wà níbẹ̀, ń tẹ́ fẹ́ gbọ́ nìyẹn pé ayé ń ṣe yín, ayé yìí ò dẹ̀ ní yé ṣe yín lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́ yìí. You can never believe such prayer point unless you are so wicked yourself, tó o dẹ̀ ń ro bí ọmọlàkejì, tó ń ro ibi ro ọmọlàkejì nìkan ló jẹ́ kó lè ló jẹ́ kí ẹ mọ̀ gbárù prayer point yẹn. Mo mú Ọdẹkùnlé Apafrasi náà mọ́, tó náà sọ fáwọn ọ̀ràn àwọn wèrè tó wà lábẹ́ ẹ̀ wípé ẹ tó bá fẹ́ ṣe rere, o gbúdọ̀ rí òun bíi teacher, bíi prophet, bíi olùkọ́ni. Olórí burúkú ni gbogbo yín náà. Ẹ wá ní pé ká má ṣépè fún wọn mọ́. Ọ̀nà dàtà ṣe nígbàgbé wọn ṣépè, ẹ máa máa dúnkokò máwọn èèyàn. Ẹ lè dúnkokò, ẹ lè lọ sí Boko Haram, ẹ lè lọ sílẹ̀ Haúsá, ẹ lè lọ sí gbogbo South West, kẹ́ ẹ fi àdúrà agbára Ọlọ́run yẹn, kẹ́ ẹ fi lé àwọn tó ń pa wá tí ò jẹ́ ká gbẹ̀ lọ sóko, kẹ́ ẹ pa wọn, kẹ́ ẹ fàdúrà yín pa wọ́n. Nínú Second Chronicles chapter 2 verse 2:20, ṣé bó wà ń bẹ̀? Nígbà tí wọ́n ní ìran mẹ́ta dìde sáwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run, àárín yín kẹ́ ẹ lo gbogbo side yẹn, kẹ́ ẹ lọ fi jà náà. Ẹ ní soríire, ẹ ní láyọ̀mọ̀, ẹ látọdún yìí lọ, ẹ mọ̀ kúkú ọ̀wọ̀wọ́ ni. Ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́, ìwọ ń dúnkokò máwọn èèyàn, ó ní ṣe bẹ́ẹ̀ mọ́.